Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ọlásùnkànmí Àbẹ̀fẹ́ lórúkọ tèmi.
Òun ṣe visa fáwọn èèyàn.
Bẹ́ẹ̀.
Ó dẹ̀ tún lọ ṣe OAP.
Ó ní ọ̀nà kan wọ́jà.
Kọ́lọ́ ṣàjẹ́ kó bọ́ sí o.
What are you thanking me for exactly?
Ṣé n sòtọ́ fún ẹ? Sórí ọpọlọ ẹ̀, ó dàbí ẹni pé I underuse ẹ̀. Nǹkan tó wà lọ́pọlọ yẹn pọ̀.
Èmi náà ó wù mí kí n apply ni because mo ti try once tí ò dẹ̀ work.
Na small thing, once you're ready, just let me know.
Phone call ń bíbá ẹ, ilé ń bíbá ẹ tó máa drop letter kan mi ń kọ́ kan mi ń kọ́. Àwọn listeners máa really love bọ̀bọ̀ yìí kan kì.
Èmi mọ̀ pé there are just two ways to a man's heart. That food and this food.
O ò sọ anything fún mi, àbí?
Kan mímì lè sọ fún ẹ̀ náà, oríire ò fáriwo.
With all due respect, sir, I demand an increment of my salary.
You can't! I mean, you have to keep enduring.
I can't keep enduring.
It's not easy to stand alone, do you know that?
Kàn mí. Ó dàbí pé bóyá orúkọ yẹn ló fẹ́ máa tàn ẹ́ jẹ. Ó ti rò pé everything máa kàn ẹ́, kò lè kàn ẹ́.
Mo báwọn èèyàn ṣe lọ́wọ́ kan tó rí gbà. Ó ṣe wá torí àkáyé tèmi tákàrà wá degun báyìí.
I believe solely that everything will be fine.
When exactly?
Èèyàn burúkú ti bèèyàn rere jẹ́, so wà á lè blame ẹ̀gbọ́n yẹn náà.
Sir, I bring a whole lot to the table in this organization.
Then stop bringing everything to this table. Ohun ẹ̀fọ́ dùn, ọ̀mọ ọmọ aráyè kankan ò fẹ́ gbọ́. Tá bá ti gbọ́ báyìí pa àwọn ń pẹ̀ fún ni, máa rò ó kiri.
Ilé aláyọ̀ ṣóhun nílé wa, kó nǹkan kan má ṣe tú wa ká. Ilé aláyọ̀ nílé wa, kó nǹkan kan má ṣe tú wa ká. What God has joined together, oh, let no man put asunder. Ilé wa dùn bí oyin o, kíkorò má wọ bẹ́ẹ̀. Irú ìfẹ́ èyí ni mò ń wá, ìfẹ́ tí kò lábàáwọ́n, ìfẹ́ tẹ́nì kankan kò lè tú.
So kí ni kí n wá fi ṣe é lálejò báyìí?
Oh, má bother rẹ, I'm okay and I'm fine.
Uh-uh. You are okay, you are fine.
Ẹ torí mi ò fẹ́ pẹ́ ni. Torí àwọn ọmọ tí mo filẹ̀ sọ́fíìsì yẹn, mi ò trust wọn. Because tí màá ti sí ní báyìí, àwọn customer máa complain pé wọ́n máa inflate price fáwọn ni. So ó dẹ̀ ní particular customer láti jọ sọ̀rọ̀ price tó ń bọ̀ tó fara ra mọ́tò. Kó má rí pé price tó máa fi lé lọ.
Ìyẹn náà dá. So I'm assuming that o wá rí mi, o wá kí table àbí chair yìí ló wá kí, because kò lè jẹ́ mi ló wá kí ló máa sọ fún mi pé àwọn customer kan dúró jẹ, àwọn kan inflate price, ó fẹ́ máa lọ.
What do you mean, babe? It's you, of course. Ìwọ mo á rí now.
Season's greetings, Nigeria. Press 1 to copy this tune.
Gbé call ẹ. Mo ẹ̀kọ́ mo miss ẹ mo fi wá.
Oh, miss me.
And babe, o gbé call ẹ ni.
I don't want to talk to him. Má worry, má sọ nǹkan tó ń sọ lọ.
Ọmọ mi, gbé call ẹ, ò lè ní bàbá méjì, gbé call ẹ jọ. Àwọn àbúrò ẹ náà ò gbé tiwọn jọ. Ẹ dáríjì mí.
Season's greetings, Nigeria. Press 1 to copy this tune.
Tẹ́lẹ̀ inú rẹ̀ fẹ́ máa bí mi, mo rí bá àwọn boyfriend ẹ̀, àwọn tó style ló ń pè ẹ́, but mo rí pé this is your dad's call, like daddy ẹ ló ń pè ẹ́.
Debo, I don't want to talk about my dad.
Àtúnṣe wọn tún ń pè náà tún wá like kí ló.
Debo, I don't want to talk about my dad. Let's talk about something else.
Like, surely one way or the other, daddy ẹ̀ náà jẹ́, but maybe like, yeah, it's my in-law to be. Nísìnyí tí wọ́n bá bá wọn jà, ṣó ń gbọ́ mi, ọ̀rọ̀ nǹkan tó dẹ̀ ṣe láàárín ìyẹn ó ti pẹ́.
Ṣé ò ń gbọ́ mi, baby? Lájú kò wò mí. Gbọ́ nǹkan tí mo fẹ́ sọ.
Débọ̀, mi ì fẹ́ sọ̀rọ̀ nípa daddy. Kí ló tó ń ṣe báyìí náà? Ó ń sọ̀rọ̀, mo sọ pé mi ò fẹ́ gbé call, mi ì fẹ́ sọ̀rọ̀ nípa wọn, and you're still talking about it.
But kí ló dé tí ẹ̀yin èèyàn ṣe máa ń wo àwọn òjíṣẹ́ Ọlọ́run, àwọn pastor, like bí i pé angel ni wọ́n, pé wọ́n lè ṣe mistake, like maybe they are saints? Human being náà ni wọ́n, ẹ̀jẹ̀ ló ń ràn ní vein everybody now. Like, thank God, dad ni wọ́n pè wọ́n, àwọn aráàta ló ń pè wọ́n pastor. Pastor tó dẹ̀ rí yẹn just a title. Title náà fún wọn.
Anybody tí ò bá ti lè live up sí title yẹn, ó better kó dúró as normal and regular human being like you and I. Mi ò sọ nǹkan kan pa ẹ̀ mọ́.
Mi ò sọ pé nǹkan tí daddy ṣe dáa, mi ò support ẹ̀. Mo mọ̀ pé ìyẹn ti lọ now. Ẹ gbogbo àwọn èèyàn, àwọn nǹkan mi tó ti ṣẹlẹ̀, ibẹ̀ la ti gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ ní Ogun State, nǹkan ṣẹlẹ̀ láyé ní ọ̀nà Àkúrẹ́. A lot of things have happened after that, like
Ṣeré the fact that ó ń justify nǹkan tí daddy ṣe, ó ń jẹ́ kí inú máa bí mi, ó dẹ̀ jẹ́ kí n máa feel pé you are the same thing, wàá ṣe irú nǹkan bẹ́ẹ̀, because mo ń sọ fún ẹ pé mi ò fẹ́ sọ̀rọ̀, ó dẹ̀ tún tẹnu mọ́, ó fẹ́ kí n dáríjì wọn, ó fẹ́ kí n ṣe lé, ó fẹ́ kí n ṣe kí ni tiẹ̀ náà?
it's your dad. Like, oh, nǹkan tó o get the point ni pé.
Ok, wọ́n ló ṣe máa rán mi létí, máa sọ fún mi pé bàbá mi ni.
Gbogbo èèyàn ti forsake me.
Season's greetings, Nigeria. Press 1 to copy this tune.
Like kò yẹ kó ọ̀rọ̀ ilé tó báyìí like
Débọ̀, wá máa lọ, wá máa lọ. Wọ́n ń dúró díẹ̀ lọ́fíìsì.
I should be going.
Wọ́n ń dúró díẹ̀ lọ́fíìsì. You have your customers at the office. Just get up.
Like, nísìnyí báyìí, daddy ẹ̀ ṣe ẹ̀ ò lè dáríjì wọn. Èmi àti ẹ jẹ́ pé boyfriend girlfriend làwọn jẹ́, tá bá fẹ́ra sílé, let assume mi sọ pé mo lè ṣe o, tí rẹ̀ bá ṣẹlẹ̀ láàárín mi àti ẹ, kí ni wàá ṣe?
Tó bá ṣe irú nǹkan tí daddy ṣe, Débọ̀, mi ò lè dáríjì ẹ́. I won't forgive you.
O ní dáríjì mi. Bàbá tó bí ẹ tó ṣe ẹ tó fi dáríjì èmi boyfriend lásán lásán, tí bá wá ṣe ò lè dáríjì mi náà nìyẹn.
Mi lè dáríjì ẹ́ tó bá ṣe irú nǹkan tí daddy ṣe.
O ní dáríjì mi.
Mi lè dáríjì ẹ́.
Wow.
Yes.
Ó lè better tó sọ fún mi báyìí. Kò sí wàhálà. So, o tún lè sọ fún mi pé mo gbàgbé kí mi. Ṣé ìjà ti bẹ̀rẹ̀ náà nìyẹn? Okay.
At the end of the day, nǹkan kan náà ni gbogbo yín. So, ah, daddy tuntun lé ọkọ̀ dànù lára mi báyìí sìn. Òun náà mo sọ pé kó dákẹ́, kó dákẹ́, kó má sọ ìgbà tó ṣe jẹ́ pé ọkùnrin bíi tiẹ̀ lọ.
Èmi nìkan ló kù, àtọmọ, àtẹbí, àtará, àti church, àtàwọn tí mo ti cancel rí, àtàwọn tí mo ṣẹ̀ṣẹ̀ fẹ́ cancel. Gbogbo ayé ti kọ̀ mí sílẹ̀. Gbogbo ayé ti kọ̀ mí sílẹ̀. Okay. I want my children. I want my children. I love my children. I want my wife. I love my wife.
Ibi tó ń dùn ṣóun ní Sátánì ń wá. Ìwọ Kristẹni, má ṣe sinmi, torí pé èṣù kò sinmi. Kristẹni, má ṣe sàsùnpara, torí pé Sátánì kò sùn rárá. Ibi tó ń dùn màá ló ń wá. Ohun ẹni kúnra màá ní ọkọ tíyàwó ẹ máa fi lẹ́yìn ṣeré. Tójú ti yẹ lápárò fi ríran.
Season's greetings, Nigeria. Press 1 to copy this tune.
Ọkọ tíyàwó o, ẹ jọ̀wọ́ ẹ kíyè sára. Kílé wa máa dùn lọ níyè. Bàbá mi ṣọ́lé mi o. Bá mi ṣọ́lé mi o. Kristi bá mi ṣọ́lé mi Sí mo bẹ̀ ọ́. Kílé wa máa dàrú. Kọ́dẹ̀dẹ̀ wa máa ṣe tú. Èdùmàrè mo bẹ̀ ọ́. Bá mi ṣọ́lé mi. Iye iye. Kílé wa máa dàrú. Kọ́dẹ̀dẹ̀ wa máa ṣe tú.
Olúwa mi, ìṣe tí wọ́n fi kọ̀ mí sílẹ̀. Mo wá síwájú rẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Ni mi ò tó ṣe ẹlẹ́ṣẹ̀. Ó ní gbogbo ìṣòdodo mi. Ó rí bí àkísà ẹlẹ́gbin níwájú rẹ̀. Olúwa, èmi gangan àkísà ẹlẹ́gbin ni mo jẹ́ níwájú rẹ̀. Jọ̀ọ́, ró tẹ̀jẹ́ tó ta sílẹ̀ fún mi ní orí òkè Calvary. Ró ti ojú àpá èṣó ní ọwọ́ rẹ̀. Ró ti ojú àpá ikọ̀ àti gún ẹ ní ẹ̀gbẹ́. Ró ti adé ẹ̀gún. Olúwa, dáríjì mi. Olúwa, ọkàn àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta di ọwọ́ ẹ̀. Kristi, rọ̀ wọ́n lọ́kàn. Ọkàn ìyàwó mi di ọwọ́ rẹ̀. Kristi, bá mi wọnú ẹ̀. Ọkàn ìjọ Ọlọ́run di ọwọ́ ẹ̀, ti general overseer di ọwọ́ ẹ̀, ti gbogbo àwọn alámòójútó ìjọ di ọwọ́ ẹ̀, ti gbogbo ọmọ ìjọ di ọwọ́ ẹ̀, ti gbogbo àgbáyé di ọwọ́ ẹ̀. Olúwa, jẹ́ kó dáríjì mi. Tẹ̀bí tará dọ̀wọ́ ẹ̀. Jẹ́ kó dáríjì mi, Olúwa, jọ̀ọ́. Hallelujah, oh, hallelujah. Hallelujah, oh, hallelujah. Àgbélébú Jésù farada ìyà. Ìyà tó tọ́ sí mi ló jẹ́. Ó dàdé ẹ̀gún kémi lè dàdé ìyè. Hallelujah, ó máa ṣe Olùgbàlà.
Ah, who is calling you? Talk before.
It is Dad.
Pick your call.
No. Kọ́ ló máa pọ́ ọmọ mi tó bá fẹ́ bí now. I'm so angry and highly disappointed with him.
I understand, but he's still your father. Kò ṣáà jẹ́ pé mo fẹ́ ra bàbá mi fún ẹ. Eh?
Ẹ dẹ̀ mọ̀ pé mi ì fẹ́ miss anything ní movie tí mo
Ibi tó ń dùn màá ló ń wá. Ohun ẹni kúnra màá ní ọkọ tíyàwó ẹ máa fi lẹ́yìn ṣeré. Tójú ti yẹ làparò fi ríran. Ọkọ tíyàwó o, ẹ jọ̀wọ́ ẹ kíyè sára.
Àwọn màláìkà tó wà nídìí òrùn, ṣé náà wọ́n yí òrùn yẹn, wọ́n yí sókè tí gbogbo yẹn ń jóyàn ni. Rárá. Ẹ́ ẹ́ Árónì ló gun ayé Jésù o. Kọ́lọ́run ṣàánú wa ni o, ká kún fàdúrà gidi gan o. Ọlọ́run ló ń ṣẹ̀dá nínú ilé yìí o. Ẹ pẹ̀lẹ́, congratulation.
Fún kíni?
Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ jẹ́ kí n sọ kíni kan fún yín. Ṣé ní bí mo ṣe ń wò yín yé, oyún ni mò ń wò yìí o.
Lẹ́dẹ̀ẹ́ kì í ṣe pé ẹ̀yin ni Maria tó bí Jésù. Maria gan a gbọ́ pé ó lọ́kọ pàápàá, ká wá tó aṣọ ìtẹ̀yìn tó yẹ pé àárọ̀ ọkọ ààrẹ anybody akọ̀dé lóyún kù yín gbolo ti wá.
Ìyá landlady, kí ni business yín pẹ̀lú ibi tó yún mi ti wá? Ṣé mo jẹ́ ọkọ yín lówó lé ní? Ṣé bó mo sanwó ilé fọkọ yín?
Ẹ bàbá Musa ní ikú lọ fún yín lóyún. Bàbá Musa ní ikú ẹbí ọtí wọn. Ńgbà tó ti gbà ẹ obìnrin tó lọkọ lé mọ́tò fún òun ló máa ṣiṣẹ́ yẹn. Bàbá Musa, bàbá Musa ló lóyún tó dáa tó báyìí.
Ọkọ yín tó fẹ́ yín náà ó ti mọ̀ pé aláàbọ̀ ara ni.
Ọkọ mi ẹ ọkọ bàbá Musa ní ikú lọ fún yín lóyún. Bàbá Musa ní ikú.
Kí ni gbogbo ilé
Aládùúgbò, bàbá Musa ní ikú, bàbá Musa ní ikú, aládùúgbò, bàbá Musa ní ikú padà fún tẹ́lẹ̀ sí ẹ̀ lóyún o. Àwọn aládùúgbò. Ojú àṣà kiri táwọdì òkì ń rọrùn. Ẹ wò
Wá jẹun.
Gbogbo nǹkan tẹ́ ń bọ́ àṣírí ti tú o. Ṣé ẹni tí obìnrin tá gbà sílẹ̀ tí mo ní ká bá gbà sílẹ̀ dandan dandan, ṣé ẹni pé àrò ọkọ oyún láàrí? Ṣé ẹni pé mo ti lóyún kú ẹ̀ báyìí? Àbí kìí ṣe bẹ́ẹ̀?
Nígbà tó wá lóyún, ṣé lèmi mo fún lóyún ni?
Ẹ sì lọ́mọ àwọn fámìlì ẹ̀.
Fámìlì kí ni?
Mo lè wà nù lẹ́yìn tẹ́fí lọ́mọ àwọn fámìlì ẹ̀, irú ọ̀rọ̀ wo nìyẹn?
Ṣé kí mọ́tò jẹun ni? Yóò jẹ ọwọ́ náà mi. Olúwa ń jẹun láti ijó iná kò bára jẹ, wàhálà ló fi ń gbẹ̀mí mi.
Ó tiẹ̀ ti dáa. Èmi àwọn pé torí kálẹ̀ ìfún lóyún lè ṣe fẹ́ sílé, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ fíìmù ni o. Máa jẹ́ ká mọ̀ pé èmi gangan fúnra mi, èmi fúnra mi gan bàbá yín fa o, kò sí nǹkan tí mi ní fi yín ṣe o. Ẹ wo, tẹ́ bá sùn tẹ́ bá họrun, èmi ni mo fà o. Tẹ́fọ̀ bá bà lẹ́yìn, ẹ má pa o, ẹjọ́ mú nǹkan tó bá mú o, èmi ni o. Ṣó ti ṣe yín nísìn?
Ọlọ́run á sì rí ọ bó ṣe ń dá mi láàmú yìí. Tó jẹun tí mò ń jẹun tí ò wọnú mi. Kí ni ìyàtọ̀ àti ẹni tí ò róúnjẹ jẹ àti ẹni tí mo róúnjẹ jẹ tí ò wọnú mi?
Ẹ ti lọ ilé ìwọ ti lọ dáná. Ìyẹn lọ sọ fún mi pé ẹ ti lọ dáná àbí? Ẹ kò sí wàhálà.
Tó tún ní tó dánwò báyìí.
Kò sí wàhálà.
Mò ń mu mi, ó dàbí ásíìdì lẹ́nu mi.
Ẹ ẹni pé ẹni pé.
Omi bó ṣe dàbí ásíìdì lẹ́nu mi.
Ẹ
Omi dàbí ásíìdì.
Omi ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi, ẹ mú mi kẹ́lẹ́ retí gbọ́rọ̀ sí. Tẹ́ bá sún ẹ má hànrun o. Ẹ ti gbọ́, tẹ́ bá sún ẹ má ṣìkú sókè, kò sí kan tí mi ò lè ṣe fún yín o. Ṣó ti yẹ yín nísìnyí?
Ọ̀rọ̀ ṣe ṣe lé sí nísìnyí. Gbogbo àtàwọn lọ landlord association meeting, kò sẹ́ni tó gbérú kéèsì lè wá. Gbogbo oúnjẹ kalẹ̀ báyìí, gbogbo òwe mẹ́rin ló dé. Òfin ilé ayé sú mi.
Ẹ bẹ́ẹ̀ sọ pé bàbá mi fà yẹn náà dáa. Òun náà dáa, èmi kankan ló fẹ́ jẹ́ gbé sójú fún mi. Ẹ̀yẹ gbé sójú fún mi kébì náà sọ pé ará àdúgbò tuntun ti dé o. Ọkọ mi fún tọ́lá tiẹ̀ lóyún o. Kí bẹ́ẹ̀ sí ni máa búrò káàsì kiri àdúgbò.
Ẹlẹ́dàá mi.
Ìwọ ọkọ mi fún yàn lóyún.
Lọ́nà bá fẹ́ ṣe dáa ni. Irú chairman landlord association tó lẹ́mìí ẹjọ́ sí mi ló yẹ kó fi ọ. Ìyàwó tiẹ̀ dẹ́ pé tó bá ta pure water bówó rí òpè yóò ló ń fi mọ́ náà lọ́kàn sí mi ló yẹ kó lọ́wọ́.
Wọ́n bí náà lè kọ́ṣù lọ lójú ẹ̀mí mi.
Ṣé ẹ̀ tí ráyè mi lóde?
Wọ́n lè kọ́ṣù lọ.
Ẹ gbà mí.
Iṣu.
Kò sẹ́ni tó pé nílé ayé yìí, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Bó ti pè mí má jẹ́ ń sọnù. Kábíyèsí, mò ń bẹ̀bẹ̀. Iṣẹ́ tí ó rán mi, dákun bàbá, má jẹ́ kí n kú sọ́nà o. Torí àgbélébú Kristi, bó ti dùn ló tún korò sí i. A ní àgbélébú Kristi, mo ní bó ti dùn ló tún korò sí i. Iṣẹ́ tí ó rán mi, má ṣe jẹ́ kó bàjẹ́ o. Iṣẹ́ tí ó rán mi, káyé má dorí rẹ̀ kodò. Kíyèsí onígbàgbọ́.
Oh, God.
Nítorí pé ṣù ń dọdẹ.
You have to leave me. Fi mí sílẹ̀.
Sátánì kò sinmi, onígbàgbọ́ dákun má ṣe sinmi o, nítorí Èṣù ń dọdẹ. Jọ̀wọ́ dákun o, kíyèsára. Bàbá, iṣẹ́ tí ó rán mi, má ṣe jẹ́ kó bàjẹ́ o. Iṣẹ́ tí ó rán mi, jọ̀wọ́ má jẹ́ káyé dorí rẹ̀ kodò.
Mo ti dáràn báyọ̀ lọ́rọ̀. Irú àdánwò wo lélẹ̀?
Ẹ ẹ̀rà wo ǹdẹ́mi ó sọ, mo ti sọ yẹn. Àdìkọ́ ẹ wá mú ìyá yín sọ́dọ̀, ṣé mi ò gbìyànjú ni? Ibi ọba wù kó mo rí ilé o. Àbó ti gbìyànjú náà. Kó tó di pé mo bí yín gan àtìgbà bí wa ó yẹ kọ́rọ̀ mi yé ẹ. Ilé méjì péré làwọn èèyàn kì í wọ̀ ládùúgbò yìí. Ilé tí ọkùnrin rẹ̀, ọkùnrin kan bẹ ní ilé ẹ̀gbẹ́ ilé chairman yẹn, ajá tiẹ̀ ló ní problem, ajá rẹ̀ jẹ́ àdìgbòlùgún wọ ọbẹ̀. Èmi náà ní ìsìn wọlé ọ̀dọ̀ mi. Ṣé ìyá rẹ̀ ti á fọ́ọ̀sì káàtìgórí ajá tó ya àdìgbòlùgì ni? Gbogbo èèyàn ló ti lépò lára mi náà. Kò sí nǹkan tí mo lè ṣe sí o. Ok, kí n manage tẹ́mi tèmi ó fi bọ́, àbí kí ló ní ma manage? Ní ma manage kí ni? Ẹbí mo manage ẹ̀ dé yẹn tó. Ìdí máa sọ mọ́ sọ yẹn. Àní kò lè work, àbí? Ṣé èmi mo mọ nǹkan tó ṣẹlẹ̀ sí life mi? Nísìnyí mo ti ní BP báyìí lórí ọ̀rọ̀ ya yín ni, ń jẹun tó lè jọ̀gẹ̀dẹ̀ lọ. Tí n bá jẹ́yìn bá rí mi tí mo ṣe wà láti mọ làágùn àmàlà mọ jẹ. Ṣé wàá dìgbò ńgbà ya yín bá gbẹ̀mí mi? Doctor sì tẹ́sì fún mi jóni, wọ́n ní kò yẹ kí kó irun ti kúrò lórí mi, pé wàhálà tí mò ń fèsì ní irun mo fi ń pa lórí. Wọ́n ní wàhálà máa ń pààyàn lórí. Bẹ́ẹ̀ ni, inú ìrànwọ́ èmi nìkan náà mo pa lórí ń bẹ̀. Ṣé mo má rí mo má rí ni? Mo dúpẹ́, mo ti jèrè ẹ̀yin èrè tí mo jẹ náà rè, ẹ̀yin náà wá fèsì ẹ̀, wá fèsì ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó bá rí mi nísìn, wọ́n máa sọ pé mo ti dàgbà ju dádì mi lọ. Ṣé wàhálà ìyá yín kọ́ ló gbó mi ni? Ẹ̀dí màá sọ ọmọ sọ́hun.
Hello, ma. Bẹ́ẹ̀ni, ọmọ ti mọ̀ mi. Bẹ́ẹ̀ni ma. Mo ti bọ̀. Bẹ́ẹ̀ni ma. Ma fáìn wé mi. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni ma. Mo ń bọ̀. Ọ̀rẹ́ mi. Ah! Bẹ́ẹ̀ni ma.
Miss Jumoke, ẹ wò, kí ẹ sunkún látẹ̀ní dọ́là kò ní kí nǹkan tó ti ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀ mọ́. Kò sẹ́ni tó máa ṣẹlẹ̀ sí tí ò ní dùn lóòótọ́. Ọ̀gá, ṣe rí stillbirth kì í ṣe pé bóyá èèyàn ṣe Ọlọ́run tàbí wọ́n ṣàṣìyàn. At times it is natural phenomenon tó yẹ pé èèyàn ló ṣe pé nǹkan báyìí ló fà á. Ó kàn jẹ́ pé ní case tiyín, ó dùn yàn gan, ó ṣe ní láàánú wípé àwọn méjèèjì wọ́n jókùnrin, wọ́n dẹ̀ kú bẹ́ẹ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run á ṣe mí ìwọ̀nba ní kẹ́ sunkún mọ́.
Bàbá máa jẹ́ kí n jábọ́. Èdùmàrè má jẹ́ kí n jábọ́.
Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Bàbá máa jẹ́ kí n jábọ́. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Bàbá máa jẹ́ kí n jábọ́. Di mímú Ọlọ́run, di mímú Olúwa.
Pastor Gideon, àsìkò ti tó sìn tí màá fẹ́ kẹ́ máa jáde. Ah, Pastor Gideon, nígbà tí ẹ̀yin onígbàgbọ́, ẹ̀yin ẹni àmì òróró Ọlọ́run, tẹ́ bá wá ń ṣe bí ilé, tó bá ṣẹlẹ̀ sí ará àta tí ò ń ṣe onígbàgbọ́, kí lẹ fẹ́ kó ṣe? Ẹ rántí ọ̀rọ̀ Báíbù ni, ọ̀rọ̀ inú Bíbélì tí Ọlọ́run fi jọ ń bọ́ èmi àti ẹ̀yin. Kọ̀ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17. Ó ní bí ìwọ bá wà nínú Kristi, ẹ̀yin ti di ẹ̀dá tuntun. Ó ní ohun àná, ó ló ti ré kọjá lọ. Ah ah. Pastor Gideon, ẹ má wo bẹ́ẹ̀ yẹn. Ok, ẹ jẹ́ ká wo ọ̀rọ̀ ti Jóòbù. Ẹ̀mí Jóòbù nìkan ni Ọlọ́run sọ fún èṣù kí ó má fi ọwọ́ kàn. Gbogbo nǹkan tí Jóòbù ní pátá, òun ló dàrú lójú ẹ̀. Ṣùgbọ́n síbẹ̀ kò sọ ìgbàgbọ́ ẹ̀ nù. Pastor Gideon, mi ní fẹ́ kẹ́ sọ ìgbàgbọ́ yín nù. Ìlérí tí Ọlọ́run ti ṣe lórí yín yẹn, màá fẹ́ kẹ́ ẹ délẹ̀ lérí. Màá fẹ́ kẹ́ rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí gẹ́gẹ́ bí ìdánwò, kẹ́ dẹ̀ tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa. Torí iṣẹ́ Olúwa ò gbúdọ̀ dúró.
Pastor, yes sir. Kí n tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa.
Bẹ́ẹ̀ni.
Báwo ni mo ṣe fẹ́ tẹ̀síwájú? Wọ́n ní ẹni tó máa dáṣọ fún ni, tọrùn ẹ̀ la máa wọ̀. Àbí èmi tí mo fẹ́ yọ ìrún igi tó wà nínú ojú olójú tí mo wá gbégi sójú. Mo ń counsel àwọn èèyàn bí marriages wọn ṣe máa survive. Mo ń counsel àwọn èèyàn bí wọ́n ṣe máa ṣe ilé ayé tí wọn ò ní kùnà nínú Kristi. Mo ń counsel ọkọ àti ìyàwó ní bí ìgbéyàwó wọn ṣe lè fi ẹsẹ̀ múlẹ̀. Mo ń counsel ọmọ, counsel ẹni tó rò pé kò sí ìrètí. Ìyàwó tèmi dà, àwọn ọmọ tèmi dà. Èmi tí mo wà ní òwò ṣe máa sọ fẹ́nìkan pé kó wọṣọ.
Kristi.
The judge expelled me. Ìjọ Ọlọ́run gangan ló kọ́kọ́ bọ́ mi sí o. Wọ́n ní mi ò tọ́ lẹ́ni tó lè fi àmì òróró bá àwọn èèyàn sọ̀rọ̀ mọ́. Ta ni mo wá fẹ́ bá sọ̀rọ̀ tó máa gbọ́? Ṣé bí wọ́n ní títa bá lé ní ilé ló yẹ ká padà sí? Tí mo bá gba ìjákulẹ̀ níta gẹ́gẹ́ bí ẹni tó wà nínú Kristi, ṣe bí church ló yẹ kí n padà lọ. Kàn bá mi wí nínú church, kàn dẹ̀ fà mí mọ́ra. Church ló kọ́ nà mí lẹ́gbàá. Níbo ni mo fẹ́ sunkún lọ? Ìta tó ti wá sọ mí di oníyẹ̀yẹ́. Ẹ wá ní kí n tẹ̀síwájú nínú iṣẹ́ Olúwa. Pastor, I am done. I am finished.
Àpáta ayérayé ṣe bí ìṣàdíwá.
Jẹ́ kí omi ohun ẹ̀jẹ̀ tó ṣàn láti ààrẹ ṣe ìwòsàn
Jésù fẹ́ṣẹ̀ wa.
Ó ṣì rẹ̀ pàpà ṣì.
Ó sì sọ Mi di mímọ́.
Jésù.
Mo ti mọ̀ wípé olùdáǹdè mi bẹ́ láyé, ó ń bẹ láyé, ó ń bẹ láyé. Èmi ti mọ̀ wípé olùdáǹdè mi bẹ́ láyé, ó ń bẹ láyé síbẹ̀. Ẹni tí pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Gbógun ayé dìde, gbógun ọ̀tá dìde, èmi mọ̀ wípé ìwọ yóò gbà mí. Mo ti mọ̀ pé mo ti ṣẹ̀ sí ọ, Ọlọ́run dáríjì mi o. Mo mọ̀ pé mo ti kùnà ògo rẹ, Olúwa dáríjì mi o. Ó ní pé ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò bá ṣe kórónù.
Àṣé lóòótọ́ ni Pásítọ̀ Gideon para rẹ̀?
Ṣé Pásítọ̀ Gideon ṣé kò mọ̀ pé ẹnikẹ́ni tó bá parẹ́ ẹlẹ́ṣẹ̀ ni, kò sí lè wọ ìjọba Ọlọ́run?
Ọ̀tọ̀ lójú tèmi fi ń wo kinní yìí. Ṣé wàá gbà pé àwa gan ti tọwọ́ bẹ̀ṣẹ̀ báyìí?
Lọ́nà wo?
Tá a bá ta Pásítọ̀ Gideon láàrin wa, nǹkan tó ṣẹlẹ̀ sí ilé ṣe kó má ṣẹlẹ̀ sí i. Ṣáwa náà ti wá dẹlẹ́ṣẹ̀ ńlá báyìí.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ sì kọ́. Ẹ jẹ́ kọ́rọ̀ yé wa dáadáa o. Bíbélì jẹ́ kó yé wa yé pé èpò àti àlìkámọ̀ ò lè jọ máa dàgbà papọ̀. Bákan náà Pásítọ̀ Gideon èpò ní nínú àlìkámà wà. Bẹ́ẹ̀ sì ni kò wáyé Pásítọ̀ Gideon wípé ẹnikẹ́ni tó bá fọwọ́ ara ẹ̀ parẹ́ ẹlẹ́ṣẹ̀ ni, kò sí lè wọ ìjọba Ọlọ́run rárá.
Ẹ ntẹ́mi wá rí lélẹ́yìí o, ẹ já tèsè tó bá ṣe gbé òkú ipò káwọn èèyàn tó mọ̀ dé. Kí lẹ rò?
Bẹ́ẹ̀ náà kò sí ta fẹ́ ṣe.
Ẹ káàbọ̀ sórí ètò wa, ètò yín, Ọlásùnkànmí Àbẹ̀fẹ́ lórúkọ tèmi.
Òun ṣe visa fáwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Ó dẹ̀ tún lọ ṣe OAP.
Ó ní ọ̀nà kan wọ́jà.
Ọlọ́run ṣàjẹ́ kó bọ́ sí o.
What are you thanking me for exactly?
Ṣé n sòtọ́ fún ẹ? Sórí ọpọlọ ẹ̀ ó dàbí ẹni pé I underuse ẹ̀. Nǹkan tó wà lọ́pọlọ yẹn pọ̀.
Èmi náà ó wù mí kí n apply ni because mo ti try once tí ò dẹ̀ work.
Na small thing, once you're ready, just let me know.
Phone call ń bíbá ẹ, ilé ń bíbá ẹ tó máa drop letter kan mi ń kọ́ kan mi ń kọ́. Àwọn listeners máa really love bọ̀bọ̀ ìkan kì.
Èmi mọ̀ pé there are just two ways to a man's heart. That food and this food.
Oh, so anything fún mi, àbí?
Kan mímì lè sọ fún ẹ̀ náà, oríire ò fáriwo.
With all due respect, sir, I demand an increment of my salary.
You can't! I mean, you have to keep enduring.
I can't keep enduring.
It's not easy to stand alone, do you know that?
Kàn mí. Ó dà pé bóyá orúkọ yẹn ló fẹ́ máa tàn ẹ́ jẹ. Ó ti rò pé everything máa kàn ẹ́, kò lè kàn ẹ́.
Mo báwọn èèyàn ṣe lọ́wọ́ kan tó rí gbà. Ó ṣe wá torí àkáyé tèmi tákàrà wá digun báyìí.
I believe solely that everything will be fine.
When exactly?
Èèyàn burúkú ti bèèyàn rere jẹ́, so wà á lè blame ẹ̀gbọ́n yẹn náà.
Sir, I bring a whole lot to the table in this organization.
Then stop bringing everything to this table. Ohun ẹ̀fọ́ dùn, ọ̀bà ọmọ aráyè kankan ò fẹ́ gbọ́. Tá bá ti gbọ́ báyìí pa àwọn ń pẹ̀ fún ni, máa rò ó kiri.
Olúwa dáríjì mi o. Ó ní pé ìwọ kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò bá ṣe kórónù pìwàdà. Mo mọ̀.
Pé mo ti ṣẹ̀ sí ọ, Olúwa dáríjì mi o. Ẹni tí ń pa mí mọ́ kì í tó gbé, bẹ́ẹ̀ ni kì í sùn rárá. Ogun ayé dìde, bógun ọ̀tá dìde, èmi mọ̀ pé Kristi yóò gbà mí.